Hello, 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 ẹ̀yin èèyàn wa. Wọ́n ní kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sí ìwà tẹ́lẹ̀ hù, kò sọ́nà tẹ́lẹ̀ gbà, tẹ́lẹ̀ fi tẹ́ àwọn olórí lọ́rùn o. Kò sí nǹkan tẹ́yin lè dá nínú àrà, ẹ̀yin olórí tẹ wà láàfin. Wọ́n tiẹ̀ ní, àwọn èèyàn tiẹ̀ ní ká má pè wọ́n ní olórí mọ́. Wọ́n ní ká má pè wọ́n lólórí mọ́ o. Torí kábíyèsí ò fẹ́ wọn ní officially o. Ẹ má pè wọ́n lólórí. O Naomi lólórí. Wọ́n ní èmi ni Mariam, èmi ni Tóbi Lọ́ba, èmi ni kí ló lóun jẹ́, Tèmítọ́pẹ́, èmi ni Rónkẹ́. Wọ́n ní kí ló dé tí à ń pè wọ́n ní àti Ashley, Ashley tó jẹ́ pé òun gangan gangan ni òṣòròǹgà wọn àti Mariam. Wọ́n ní ká má pè wọ́n ní olórí. Kí ló dé tí ẹ̀ ń pè wọ́n lórí? Wọ́n ní kábíyèsí ti declare pé òun ò fẹ́ wọn officially o. Òun ò fẹ́ wọn o. Àlè ni wọ́n, concubine ni wọ́n o. Àwọn àlè kábíyèsí ni wọ́n fi tòògùn tòògùn, wọ́n fi ṣú kábíyèsí lójú. Ìtàn fi pa ojú ara, ìtàn fi pa ojú, ìtàn fi pa ọwọ́, ìtàn fi pa gbogbo body wọn. Ẹ́ kán tó wọ ààfin. Ojú, kí ẹ mọ̀ pé ó pẹ́ títí, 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 títí. Wọ́n lóògùn máa ń sunko ni. Tó jẹ́ pé gbogbo wa, kò sí ẹni tí ò mọ̀ pé ó máa ń sunkún. So ẹ jẹ́ ká ṣe dáadáa kó lè yẹ wá. Ẹ ṣe dáadáa kó lè yẹ yín, ẹ̀yin èèyàn. Pàápàá jùlọ ẹ̀yin tó wà ní ààfin. Ẹ mọ̀ nǹkan tó ń pè wọ́n ṣá. Ẹ mọ̀ nǹkan tó ń pè àwọn olórí yẹn, àwọn concubine kábíyèsí yẹn. Ẹ mọ̀ nǹkan tó ń pè wọ́n. Mo tún ti fẹ́ gbàgbé nǹkan táwọn tí íńtánẹ́ẹ̀tì pè wọ́n. Mo ti gbàgbé. Bí abomination náà pè wọ́n ni o. Bí wọ́n ṣà pè wọ́n lórúkọ kan pé kí wọ́n máa fi yẹn máa qualify wọn. Pé kí wọ́n má pè wọ́n lólórí mọ́. Wọ́n ní kí wọ́n má pè wọ́n pé obstacle ni wọ́n. Àwọn disaster ni wọ́n. Ah, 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 ah. Wọ́n lá abomination ni wọ́n. Kò sí nǹkan tó fi qualify wọn o. Wọ́n ní kí ẹ má pè wọ́n lólórí because wọ́n ṣe wá síbẹ̀ yẹn, wọ́n wá láti ba ààfin jẹ́ ni. Wọ́n wá láti fẹ́ da ìjọba kábíyèsí, wọ́n fẹ́ da ojú ẹ̀ bolẹ̀. Wọ́n ní nǹkan tí wọ́n wá ṣe ni pé kí wọ́n má pè wọ́n ní olórí. Olórí wo? Wọ́n ní Queen Naomi nìkan lólórí o. Wọ́n ní Queen Naomi nìkan lólórí o. Pé òun ni kábíyèsí, tí kábíyèsí sọ pé òun fẹ́ ní iṣu lọ́kà o. Wọ́n ní kí ẹ má pè wọ́n ní olórí mọ́. Wọ́n ní because wọ́n ní kí èèyàn tí ibi ìṣáná kíyèsi òògùn. Ṣé rí pé bó ṣe wọlé gira, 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 gira. Kó máa ṣe show, kó máa wọṣọ, kó máa lọ sí party, nǹkan tó kọ́kọ́ dé party kó ní wọ́n máa rí, kó máa show pé yes, àwọn ń jẹ́ orúkọ, wọ́n ń bá kábíyèsí jẹ́ orúkọ pọ̀. Pé wọ́n máa pè wọ́n ní àwọn olórí kábíyèsí. Ah, mo ti ń rí àwọn aya ọba lóríṣiríṣi. Bẹ́ẹ̀ tí irú tẹ ààfin Ọ̀jájá yìí tí Ọọ̀ni, ká àwọn obìnrin tí Ọọ̀ni kó wọ ààfin. Ah, ah, ẹ mọ̀ pé àwọn eléyìí kì í ṣe pé wọ́n wá fẹ́ ọkọ. Fashion ni. Àbí kí wọ́n wá bá orúkọ kábíyèsí máa jẹ́ orúkọ. Kí wọ́n sọ pé Ògúnwùsì. Gbogbo ìdílé Ògúnwùsì kò sí ẹni tó nífẹ̀ẹ́ wọn. Ibi tí ẹ ti máa mọ̀ pé iná ń jó lórí òkè. Ẹ jẹ́ ká sáré. Gbogbo àwọn eléyìí wọ́n ń ṣe ìyàwó kábíyèsí. Kábíyèsí wá kó wọn wọlé tán. Wọ́n ní kábíyèsí sọ pé torí ìtara, òun kàn rò pé bí òun fẹ́ fi yangàn fún Naomi. Ṣèbí Naomi ni ìgbà tó lọ pé wà á rí àìmọye ìlọ́po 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 obìnrin tí máa fi rọ́pò ẹ̀. Àṣé kábíyèsí ò wádìí, kábíyèsí fi yẹn punish ara rẹ̀ tí ó mọ̀. Ah, kábíyèsí ń regret tẹ́gan ní ẹ̀. Kábíyèsí regret gidi gan. But gbogbo wa, ẹ jẹ́ ká tọrọ ìdáríjì fún kábíyèsí.
Queen Naomi ìyàwó ẹ̀ gan ti tọrọ ìdáríjì fún kábíyèsí because Ọlọ́run náà mọ̀ pé kì í ṣe pé bóyá ó dìídì fẹ́ ṣe, Ọlọ́run ti dáríjì. Àwa náà ń gbàdúrà fún kábíyèsí pé kí Ọlọ́run dáríjì gan. Because àwọn eléyìí náà ní ẹ̀bi. Àwọn obìnrin tí kábíyèsí kó wá sáàfin wọn, wọ́n náà ní ẹ̀bi nítorí pé nǹkan tí kábíyèsí lérò kọ́ ni àwọn eléyìí wá ń ṣe. Kábíyèsí dẹ̀ ti gbé Naomi, ó ti gbé wọn lé wọn lọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà. Ṣé níbi ìbásùn ni àbí ibi tó ti ń enjoy ni kábíyèsí máa ti sọ fún wọn pé ọmọ yẹn, ẹ má dá lóhùn, ó bínú kúrò, ó bínú ṣe kíni. Mi ò fi lẹ̀ o. But mo ti, a mọ̀ pé mo fi gbogbo yín yangàn pé a mọ̀ pé yes, obìnrin ju obìnrin lọ, obìnrin ṣe kíni kan. Òun ni Mariam, nǹkan tó ń gùn lé nìyẹn, tó fi mú kábíyèsí pé ìwọ kẹ̀, lọ́wọ́ mi, màá ṣe 13 fún ẹ torí o ti ta Naomi, o ti ta Naomi fún mi torí ẹ, I can do and undo. Eléyìí Ashley kẹ̀dẹ̀ rè bó ṣe wọlé, ọgbọ́n ọgbọ́n àrékérekè, ejò tó lọ deceive Eve, Éfà nínú ọgbà àjàrà. Òun ni Ashley. Wọ́n ní bó ṣe wọ ààfin. Ọmọdé dẹ̀ ni Naomi, ọmọ tí ò tí ì mọ nǹkan kan, ọmọ 18 years tó lọ fọ́kọ. About how many years tí ẹ̀ nígbà yẹn, kò tí ì lọ, kò tí ì mọ nǹkan tó ń jẹ́ ọkọ. Meanwhile, Ashley ti wà nílé ọkọ, ó sá kúrò níbẹ̀. Ó ti ní gbogbo oríṣiríṣi ẹ̀gbọ́n àrékérekè ilé ọkọ kó tó sá fi ọkọ ẹ̀ lẹ̀ tó wá fi wá sí ààfin. Ó rí pé ọmọ kékeré lòun bá ń bẹ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní tan Naomi, ló tan Naomi lóríṣiríṣi. Ó fi ọ̀rọ̀ dídùn, ó fi ṣe kíní. Ìyẹn ti wá fall fún pé ìyá ọkọ mi o, àwọn ìyá ọkọ òun o. Wọ́n ní ó like àwọn ìfẹ́, àwọn ẹbí ọkọ ẹ̀, àwọn family ọkọ wọn, àwọn aráàlú ọkọ ẹ̀. That is Naomi, wọ́n ló like wọn. Bó ṣe rí, ó parí o. Ló wá ní kíní kan, kíní kan ló bá tán ọmọ yẹn. Àṣé ọgbọ́n tó fẹ́ fi wọlé sí Naomi lára láti gba ọkọ ẹ̀. Ibi tí Ọlọ́run ti máa rí wọn láti farabalẹ̀, láti fún wọn ní ẹ̀san wọn tó tọ́ àti tó yẹ. Ìyà jẹ bastard. Ìyà dẹ̀ ń jẹ wọ́n. Ẹ rí pé léèní wọ́n á fèní rù, wọ́n á fọ̀la dìde, wọ́n á fọ̀la sanra, wọ́n á fèní rù nítorí pé ọkàn wọn ò balẹ̀. Àbí ìtumọ̀ ọkọ tí èèyàn wá fẹ́ tó délé ẹ̀ tí ọkàn ẹ̀ ò balẹ̀. Ṣé enjoyment nìyẹn? Ẹ rí pé ìyà nìyẹn. And kábíyèsí kẹ̀dẹ̀ rè, wọ́n force ara wọn láti jẹ́ kí kábíyèsí wojú wọn. Wọ́n rojú rere kábíyèsí, but irọ́, kábíyèsí ò lè ever rojú rere wọn. Wọn ò lè rí ojú rere kábíyèsí láyé because of motive tó fi wọ ààfin kò da. Motive ọgbọ́n àrékérekè, òun náà fi wọ ààfin tó fi lé ọmọ yẹn. Ah, ogun yẹn, wọ́n gbọ́ ogun tí Naomi gbà yẹn. Tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní hate ẹ̀. Àwọn ẹ̀gbọ́n kábíyèsí obìnrin, wọ́n hate Naomi. Ìyàwó bàbá kábíyèsí, ó hate Naomi. Àṣé àwọn people yẹn náà wà nídìí ẹ̀. Gbogbo ìwà ògùn tó ògùn tó ògùn tí gbogbo ẹ̀ tí gbogbo sí nǹkan tó ń fi try láti mú ọmọ yẹn, lọ́mọ yẹn ferege. Ó ferege pé ha, kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀. Tí ó bá jẹ́ bí kábíyèsí ṣe, bí gbogbo ẹ̀ ṣe ká lójú kábíyèsí tó wá ìyàwó ẹ̀ lọ pé ẹ́, àbí kí lòun ṣe yìí? Ah, ṣé ó tán àbùkù? Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà. Wọ́n wá ní sá, Ashley, wọ́n ní lánàá yẹn pé kábíyèsí lé kúrò láàfin. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí kò ń gbọ́ kì í gbà àti pé ó kàn jẹ́ onínú fùfù nígbà bá ti yá àtúntò. Wọ́n ṣe lóríṣiríṣi fún kábíyèsí pé kó lé gbogbo wọn dànù. Pé tí gbogbo bá tún yá àtúnbọ̀, wọ́n tún wá ṣe kíní yẹn. Ojú kábíyèsí á tún dá. Kábíyèsí wá wà confused, kò tún ní mọ nǹkan tó yẹ kó ṣe mọ́. Nítorí àwọn people yìí, lágbára Ọlọ́run, torí ẹ̀ la ṣe ń bẹ Ọlọ́run tí kábíyèsí o. Pé kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó wá tún kábíyèsí ṣe, kó tún kábíyèsí ṣe nítorí ọmọ ọlọ́mọ yìí. Inú ẹ̀, ó ní, inú ẹ̀ mọ́. Ó dàbí Ọlọ́run, òun ni kábíyèsí wa yìí. Èkejì Jésù ni.
Torí kíákíá á ti dáríjì, kíákíá á ti ṣe, á fà wọ́n mọ́ra, á dáríjì, á fà wọ́n mọ́ra. Bẹ́ẹ̀ sì nígbà tí kábíyèsí ti rí pé eléyìí tí fẹ́ pa kábíyèsí lára, tó dẹ̀ fẹ́ pa, tó fẹ́ mẹ́mìí lọ, Ọlọ́run ni òní, Ọlọ́run wá gbà fún gbogbo wọn. Ọlọ́run máa lé gbogbo wọn sálọ tèfètèfè. Agbára Jésù ọba ìyanu. Ọlọ́run á lé wọn, wọn ò ní bojú wẹ̀yìn, wọn ò ní padà wá mọ́. Àwọn nìkan náà máa fọwọ́ ara wọn léra wọn. Àwọn sì tí kábíyèsí sọ pé tradition, tradition ò fẹ́, kò ṣe kíní, kò ṣàwo, kò jẹ́ kí wọ́n lé ìyàwó ọba lọ. Who told you? Ọlọ́run ní fúnra, àwọn nìkan fúnra ló máa léra wọn. Ǹjẹ́ tí wọ́n bá ní, tí àwọn nìkan bá kẹ́rù wọn tán lọ, ṣiṣẹ́ iṣẹ́ ò ti bá wọn. Ẹhẹ́n, àwọn alálẹ̀ máa lé wọn fúnra wọn. Torí eléyìí tó ń ṣe yìí, eléyìí kọjá, ó kọjá agbára àti òye gbogbo èèyàn. Ó kọjá agbára kábíyèsí. Ọlọ́run ló dé máa fún kábíyèsí lágbára. Á bá wọn, á bá kábíyèsí lé gbogbo àwọn oníṣẹ́ ibi. Bíbélì sọ, tí gbogbo wọn ò bá mọ̀, Bíbélì sọ wípé wọ́n ní kò yẹ kí àjẹ́ kó wà láàyè. Ṣùgbọ́n Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ṣèbí Bíbélì ló sọ. Ó ní kò yẹ kí àjẹ́ kó wà láàyè. Àwọn àjẹ́ tó ń ṣèyàn níbi, àwọn àjẹ́ tó ń bá èèyàn, tó fẹ́ pa èèyàn lára. Kò yẹ kó wà láàyè. Ọlọ́run ló mọ bó ṣe máa dábìrà nínú life wọn láti change wọn. Ẹ jẹ́ ká máa wò. Ẹ̀yin èèyàn mi, ó ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ló lé dànù, wọ́n ló lé Ashley dànù. Wọ́n ní ṣe ni ó wá lọ bá ìyá kan tó ń pè ní Ìyá Àbáàsì látàná pé kó gba òun. Kábíyèsí ti lé òun síta o. Òun ò mọ nǹkan tó ń ṣe o, ohun tó ń ṣe o. Ìtorí Naomi o, ní Naomi, ní kábíyèsí fi lé òun síta. Àṣé kò sọ nǹkan, orísun nǹkan tí kábíyèsí fi lé síta. Nígbà tó fẹ́ pa ọmọ ọlọ́mọ mọ́ òun lọ́wọ́, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún. Òun àti Mariam, àwọn náà rán, wọ́n fi òògùn burúkú, tó dẹ̀ kọ lẹ́tà burúkú pé kó kúrò láàfin. Tó bá mọ̀ ara rẹ̀, tó bá need ara rẹ̀, kó má wá sáàfin yìí mọ́. Tó bá fẹ́ nǹkan tójú ẹ bá rí kó fara mọ́. Àwọn aṣọ àwọn méjèèjì lọ́jọ́ lùgbà. Àṣírí yẹn ṣẹ̀ṣẹ̀ tú. Yẹn. Àṣírí Mariam ló kọ́kọ́ tú kí àṣírí ti Ashley tó wá tú. Wọ́n ní Adéwàmíwá. Wọ́n ní Adéwàmíwá ló tú àṣírí ẹ̀. Ẹ mọ̀ pé ìyẹn, ó dàbí pé ìyẹn squat lọ́dọ̀ wọn. Ẹ mọ̀ pé ìyá yẹn ò sí l'around, ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé. Wọ́n ní ìgbà mí á gbé lọ́dọ̀ Ashley, ìgbà mí á tún, àwọn náà ń fún lóúnjẹ. Ìgbà mí á tún lọ sí ọ̀dọ̀ kí náà lòún jẹ́, ìyẹn Rónkẹ́. Á tún lọ sí ọ̀dọ̀ Rónkẹ́, Adérónkẹ́, á tún lọ bẹ̀. Á jẹun bẹ̀, á tún jẹun lọ́dọ̀ Ashley. Gbogbo wọn, wọ́n ti wá sọ ọmọ yẹn di nǹkan tó ṣe kíni. Wọ́n á manipulate ọmọ yẹn lọ́tùn lósì, wọ́n á jẹ́ kó hate Naomi. Ah, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Wọ́n ní ìgbà kan pé ń ṣe ni Ashley pó fọ́ Adéwànwá yẹn, Princess Adéwànwá, wọ́n ló fọ́ létí. Pé báwo ló ṣe máa rí Naomi tó sáré lé pé ní ìyá bàbá òun, ó sáré lé, ó kiss ẹ̀, ó ṣe kíni, ó embrace ẹ̀. Pé báwo, so ìwọ àti ẹ̀ tó, o tún like ẹ̀ ju òun lọ, wọ́n ló fọ́ ọmọ yẹn létí. Nígbà yẹn, ṣé ẹ mọ̀ pé gbogbo aṣọ kan náà ń sá lórun, gbogbo ìkùnsínú yẹn kúnlẹ̀. Wọ́n ní Adéwànwá, princess yẹn, ó gbọ́ nígbà tí Ashley àti ẹnìkan discuss bó ṣe lọ deliver kíní charm òògùn yẹn, páálí òògùn yẹn fún Naomi. Ṣé ó deliver yẹn ni ẹ̀ pé òun ti deliver. So wọ́n ṣà ń sọ̀rọ̀ tán. Wọ́n níbi tí ọmọ yẹn ti gbọ́ nìyẹn, tó wá lọ sọ fún bàbá ẹ̀, tó sọ fún kábíyèsí. Òun ni Ashley, òun ló tọ́nà Ashley. Mariam nìkan náà rò pé bóyá wọ́n jọ ṣiṣẹ́ yẹn. Pé òun nìkan ló ṣiṣẹ́ yẹn, àṣé Ashley wà nù. Kí kábíyèsí tó lé Ashley kúrò ní ààfin lánàá, wọ́n ló sá lọ sọ́dọ̀ ìyá Àbáàsì. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ jàre, màá yìí sọ gbogbo ẹ̀ fún yín wíríwìnrí. Ẹ máa gbọ́ bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ ẹ dẹ̀ bá mi fi tó kù sí comment section. Ẹ bá mi subscribe. Bá pé first time tẹ́ ń gbọ́ ohùn mi o, ẹ jọ̀ọ́ kẹ́ bá mi subscribe sí, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé gan bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Bye.